Ìyá Mohbad kọ́ sàbújá ni, kọ́ lọ dó bàbá ni làbújá pẹ̀lú àwọn chairman fún 25,000 ni tó mọtí yó fìgò tilẹ̀ tẹ̀ wá ń parọ́ mọ́ ọmọ Yínká yẹn pé òun ló mọtí yó, yàrá ìsìwọ́ ló mọtí yó. Ẹ gbogbo yẹn wọ́n rí ìkà òṣì, ṣùgbọ́n ok sir.
Ṣùgbọ́n kí ni sọ̀rọ̀?
Ah, ẹ ṣùgbọ́n gbogbo nǹkan tó ṣe fún bàbá yẹn.
Olùfẹ́ Làgàtà, ẹ sọ díẹ̀ ń bẹ̀ mọ́ ẹnu dákẹ́.
Ẹni tó kọ́kọ́ dé yẹ.
Olùfẹ́ Làgàtà, ẹ mú mi, ẹ mú mi, ẹ mú mi, ẹ mú mi, ẹ mú mi.
Alright.
Adé Adozo Ventures.
Ados Venture.
Adozo.
Looking for once a lawyer to Iyabo Ojo, whatever, or somehow connected to Iyabo Ojo. Why allow that? Why didn't you people condemn that of Mr. Gracie? But the person you call the chief, or is it because Lagata has a lot of receipts and information? That's why you people want to spoil his name so that nobody will be listening to him. It's a lie. When we are doing investigation, we listen to everybody. Everybody opinion is matters. When there's an investigation, even your worst enemy, if your worst enemy is in that part, even your best friend, if your mother happens to be in the crime scene, we question that your mother. Did you see what happened in Saudi Arabia? The prince of Saudi arrested his mother. His mother was put in prison for fraud. Go and check what happened in Saudi Arabia. The prince of Saudi Arabia arrested his own mother, Recovered the money the mother fraudulently stole from the country, put her in prison.
Irọ́ ni. Ah,
Go and study it. Go and check.
Irọ́ ni.
I stand to be corrected. Go and fact check it. When an investigation is going, anybody a finger is pointed at must be questioned. No matter your relationship with that person, let it be your wife, your son, your daughter, your best friend. As long as the situation on ground points a finger at your friend, your sister, your brother, your mother, your father, investigation will be made. Irrespective of your relationship with that person, it doesn't matter. So you can't be shielding Mr. Guresi, who brought Sanshitu to be the legal rep for Baba Mohbad, when we know that Sanshitu is directly connected to Iyabo Ojo. Everybody knows that Sanshitu is directly connected to Iyabo Ojo, and Iyabo Ojo is against Baba Mohbad. For Iyabo Ojo doesn't want Baba Mohbad to get justice for his son. What are you saying? What are you telling us? So you don't want to question Guresi, abi? But you want to tag Lagata as a thief. Okay, Lagata is a thief. Did you steal from me?
Ó ga o.
Did Lagata steal from me? The answer is no. Has he stolen from me? The answer is no.
Ṣe bẹ́ẹ̀ wọ́n ṣe lè hùwà lórí social network tó ní ẹ̀rí tiẹ̀ ní mi ẹlẹ́ní mi ọ̀tá ọlọ́ta tó ní gbà sáyé ẹ̀, bẹ́ẹ̀ ni máyì ló ṣe ń ṣe. I learn from him. Béèyàn ṣe ń ṣe tó ní gba ọ̀tá ọlọ́ta mọ́ títí tiẹ̀. Ẹ ti understand nǹkan tí mo mean? Ọ̀tá ọlọ́ta tí ò ní jẹ́ ọ̀tá, because gbogbo orí social network ẹlòmíì ti gba ọ̀tá ọlọ́ta síta ara ẹ̀. Béèyàn ṣe ní gba ọ̀tá ọlọ́ta tó máa wà neutral on your own, òun ni máa yìí ṣe. I learn from him. Mo kọ́ látara ẹ̀.
Do I know him before? The answer is no. All of you women too, do I know you people? If I see all of you on the road, can I even look at you people? Ẹ̀yin tẹ̀rí wọ́rọ̀wọ́rọ̀ yìí.
Andy.
You don't want to hold Baba Guresi ní kóró.
Andy, kí lọ́nà àbáyọ lórí justice for Mohbad? Mò ń tẹnumọ́, mò ń béèrè, kí ni ọ̀nà àbáyọ?
Ṣé ká máa lọ́lé ni àbí kí ni ọ̀nà àbáyọ? Kí ni
Ọ̀nà àbáyọ ni kó gbégùn rẹ̀ sí, kó gbé. Tó bá ti gbégùn rẹ̀ sí, kó yọ bàbá kúrò lẹ́yìn ẹ̀. Bàbá máa ṣàlàyé wo nǹkan tójú ẹ̀ ti rí. Wàláì tàláì. Ìgbà tó dípọ́ ọmọ ṣódàmáìtì yẹn fẹ́ wá sọ̀rọ̀, níṣẹ́ lọ́ bombard ẹ̀, lọ́ bully ẹ̀ off. And this is their problem. They want you to inherit their own enemies. Nígbà tí gbogbo wàhálà yẹn ń ṣẹlẹ̀, torí máa ń sọ pé, look, me, I cannot inherit anybody's enemy. Tó bá ń bá mi jà, bẹ́ mi jà, má bá ọ̀rẹ́ mi jà torí pé ó ń bẹ́ mi jà. You don't have to be cool with that person, but inherit people's enemy is just problem, and that's what they don't like, especially that woman called Ayekoto coach. Ẹ Làgàtà yẹn a máa sọ pé òun lè inherit anybody's enemy. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Òpònú lẹ́yìn náà. Ẹ̀yin ò ṣe rí inherit enemy yìí sí ìgbà tí Tóyìn Pépérépé tẹ̀ sí anti justice ní. It's just common sense.
Ta nìyẹn?
You cannot inherit people's enemy.
Anọ́pọ̀ láti justice.
Ẹ coach Ayékòótọ́ yẹn nìyá tó ti wọ menopause yẹn. Wọ́n ti pè láti justice, ó wá ń kékiri, ó ń sunkún bára káàkiri. Rich Grace náà gbà tó ń pa àwọn kan láti justice náà. Nǹkan tèmi ò ṣe lè woman yẹn fi lọ́rùn lẹ́nu yẹn. Even though bọ̀dá láti mi ò rò kí bàbá Mohbad bá woman yẹn ṣe anything, wọ́n rárá bu fún ni. Ẹni tí bàbá Mohbad bá ṣe nǹkan
Ṣé ìyá Poor Grace?
Ẹ Poor Grace, ẹni tí bàbá bá ṣe nǹkan, tọ́jọ́ ní nǹkan papọ̀ gan, tọ́jọ́ ń sọ̀rọ̀, mi ò wá mọ̀ bí wọ́n ti dóra wọn ọ̀bọ̀, tọ́jọ́ ń sọ̀rọ̀ ìfẹ́ ara wọn bẹ̀ yẹn náà ni. Ọkọ̀ ṣàràbò fún Rich Grace ni, kò ń ṣe Rich Grace làwa mọ̀. You understand? Kò ń ṣe Rich Grace làwa mọ̀. So gbogbo tó ń sọ pé Rich Grace ṣe kíní yẹn, àwọ̀ kó yẹn jẹ. Ẹ̀yin lẹ́ ń believe àwọn ara wọn ló ń believe àràbò yẹn. Àràbò ni, àràbò ló ń rà fún. Tẹ bá gbọ́ ẹni tí bàbá ń bá sọ̀rọ̀ ìfẹ́ lára wọn bẹ̀rẹ̀ náà ló wà. Wọ́n bò yẹn wọ́lẹ̀, wọ́n cover ẹ̀. Ṣùgbọ́n fúnra yín lẹ máa tú jáde. Tẹ́ ẹ bá lẹ̀ tú, tẹ́ bá ti sọ̀rọ̀ débẹ̀, tẹ́ bá ti sọ̀rọ̀ kan bẹ̀, tẹ́ bá ti tú díẹ̀, àwa bá yín tú tán, àwa bá yín tú tán síta. A dẹ̀ máa gbé kíní yín jáde, voice note yín àti chat yín, a máa gbé jáde kẹ́ gbọ́ fúnra yín. Ẹ̀yin olóṣì.
Koropo, but you want to be holding like Lagata for Koropo. Yet he presented evidences. Why did two people counter the evidence?
Yes. Why tẹ́ fi counter evidence?
Why did you people counter the evidence if the evidence provided or presented by Lagata was false, doctored, or edited? Ẹ ṣe ni. Let them say Lagata brought me. I don't give a fuck. I don't owe any of them anything. I didn't do anything secretive in their possession. I don't have skeleton in my cupboard. I don't care even the Lagata don't like me. If I discover that Lagata hand is in the death of Mohbad, màá fún yẹ́ lè pè.
Kò jù bẹ́ẹ̀ lọ.
If in my findings I discover that Lagata hands is in the death of Mohbad, màá fi èpè bá ti yẹ́ jẹ́. Do I care? You called him names. He came to defend himself. You people refuse to give him a platform to defend himself. You just want everybody to believe that Lagata is a thief.
God bless
He stole Baba Mohbad 10 million. He stole Baba Mohbad 10 million. But that was what people were saying and typing in the comment section. Nobody said, why did I give you 3, 4 hours to rant, to curse people with big, big swear, abusing people, calling him names? Nobody said, Bene, you are biased. Bene, you are biased for doing that. Nobody said that. But when I gave the same opportunity to Lagata, that is when you people now said, oh, Bene knew him before. They already planned it. Kò ní dá fún yín. Ẹ máa ṣọ́kú ni. You didn't condemn the 4, 3 hours you people were on my platform, cursing people, calling in names, ranting with big, big swear. I was looking. That was the same way I was looking at Veron when they sent him. So I asked Veron, did Saheed Elegushi sent it to my platform? He said no. Do you have any relationship with Saheed Elegushi? He said no. What about Iyabo Ojo? Did they send it? He said no. But yet, He exposed himself by himself because why? I gave him almost two, more than 2 hours to lie. He was parabolating, he was lying. The lies he lied clearly shows who he is. That is the same thing I did for you worthless women. Kò ní dáa fún yín. Èmi tí mò ń pọ́n ilé tẹ́lẹ̀, nígbà mo ti mọ irin àbó lórí burúkú ni mo ń jẹun tẹ́lẹ̀ fi gúnṣẹ́ ni. Ẹ máa ṣòfò ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Mo jẹun tẹ́lẹ̀ fi gúnṣẹ́.
Ọlá tí ẹ bá wa fẹ̀rín sí i.
Àbí mo jẹun tẹ́lẹ̀ mú sáàárín. Mo ti rí nǹkan tẹ́ ń ṣe, so I purposely gave you the opportunity to expose yourself, which you
Ṣe gbọ́, mo ti rí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, mo ti rí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Òun dẹ̀ mọ̀ọ́mọ̀ fún wọn ní platform láti expose ara wọn. Ṣe pọ́rọ̀ wà ńbẹ̀? Mo ti rí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Máa yẹn rí wọn tán, máa yẹn ó rí wọn tán, ó rí wọn kù, ó rí wọn ṣẹ́kù.
Finish.
Ṣe sí finish.
did. And people were typing in the comment section, but then these people, this is how they are. Oh, they will so tag you as anti-justice. You couldn't even prove them wrong. Ẹ ti ya wèrè. You couldn't prove them wrong. Somebody like some of us, we are too intelligent to buy what you are selling because we already saw the inside. We are like a door. À ń rí inú ilé, à ń rí ìta. I purposely left you people for 3, 4 hours. If you go and watch the video from the olórí burúkú people you always send to come and screen record, then they will not post it. They will not tag, oh, beneficiary dey para. Do I look like I'm using filter? Do I look like I'm using filter? Did you see ring lights? This is my front. Where is my camera? Why my turn? Where is my camera? Flip camera. Okay. See, this is my front. I'm in front of my TV. You can see. Did you see any ring light? Did you see any ring light? This is the front of my TV. There's no ring light. Ṣé ti gbọ́? Ẹ̀yin wèrè. Ẹ̀yin tó ti ṣépè fún. Àwọn oní anti justice sọnù. Did you see ring light? Did you see Snapchat filter here? Àwọn oní ring light sọnù. Nígbà tẹ́ pé gbogbo ojú yín ti jóná. Àti Funbat A àti kinní kan lẹ ti mix and well fepo sí fiyọ sí, you rub it on your face. Ojú wa dàbí ojú igun. Gbogbo ojú ti dàbí ojú grater. Film and well. This is front of my, this is it. Is there a ring light here? Is there a ring light here? Did you see ring light here? Ẹ̀yin olórí ibú. Film and well. Ẹ̀yin alágbàákò jákujàku, ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ da. Ẹ́ ẹ̀ di Mr. Guresi ní kórópọ̀ mú. Pé kí ló dé lọ mú San Shitu wá? If you're truly looking for justice for Mohbad, are we supposed to even go for San Shitu?
Àbí àbí ẹ̀hẹ́.
Using the public funds donated for true justice for Mohbad, using it as you people like, only for you people to come, it's talking. Kò ní dáa fún yín, kò ní bẹ́ńṣọ́ fún yín. You are looking for another person to join you. Any platform they are speaking, they are talking about justice for Mohbad, you will crawl your way out. Ẹ kọ́kọ́ wá, ẹ máa wá ṣàdúrà bí olórí burúkú, ẹ kó sì lọ. Àfàdúrà yín. Ẹ̀yin oní donation ìsọnù. Àbí sọ́n donate ń bí? Have you heard where we talk about donation here? We don't donate here. We only buy people. We buy people that have àwọn oníṣẹ́ ọwọ́. We buy them sewing machine. We buy them plumbing tools. That is what we do here. And I even stopped that long ago, not until recently again. So justice for Mohbad to be when they question Baba Mohbad, wait, Baba Mohbad, how far? You are pampering Baba. Are we supposed to be pampering him? Are we supposed to be pampering him? Uh-uh. Are we supposed to be pampering him?
He was singing music. He was singing music, saying, he now gave himself name. He said he's Mohbad father. They said that is how he's grieving. It's understandable. I watched my mom lost her son. I saw what my mom went through. My mom was a very healthy, big woman, thick woman. She became lean because of my brother's death. I saw what happened. So I understand when people lose their loved ones. But pampering him when we are demanding for accountability, you are not making it look like we are against him. That won't work. Oh. As long as he came out to the public to demand for donation, the general public that donated money had every right to question him about how the money was spent and how he was being nonchalant. The same Bukky Jesse that lost her job, she's still going to court today. What did you people do? Obviously, you people don't even like that boy Mohbad. Kí ló ṣe fún yín tó yẹn? Bukky Jesse that has been standing up, blah, blah. Didn't you people condemn her? Ṣebí ẹ ṣáà ń tẹ̀lé Bukky Jesse tẹ́lẹ̀. Now that she's tired of the whole thing that Baba Mohbad is doing, nonchalant behavior, acting as if it's all Baba Mohbad, Ekiti ni, ọmọ stubborn, stubborn with people's hard-earned money that they donated to you to get justice for your son. It is not you they cared about.
God bless
They care about your son that was killed in his house.
Fact, òótọ́ ọ̀rọ̀.
You think they care about you? Baba Mohbad, nobody cares about you. We care about Mohbad, how he was killed, the circumstances that surrounded
Ibi tí wọ́n ti get ẹ̀ mixed up nìyẹn. Wọ́n rò pé bàbá Mohbad làwọn ń jà fún, whereas Mohbad là ń jà fún. Ibi tí wọ́n ti get ẹ̀ mixed up síra wọn nìyẹn. If you come for bàbá Mohbad, I come for you. Ṣé Mohbad lẹ́ ń jà fún ni àbí bàbá Mohbad? Because tẹ́ bá ń jà fún Mohbad, ẹ̀ ní fọ́ra bàbá Mohbad lórí. Òótọ́ ọ̀rọ̀ máa jáde ń bẹ̀ tẹ́ bá fọ́ra bàbá Mohbad lórí. Bẹ́ẹ̀ tẹ́ bá ń fọ́ra bàbá Mohbad lórí, òótọ́ ọ̀rọ̀ kankan ò lè jáde. Òótọ́ ọ̀rọ̀ kankan kò lè jáde.
his death. That is why the people contributed. I didn't contribute any money. But I have been lending my voice since the boy died, since the times of Instagram. I don't come to TikTok now. I started using TikTok November 2023. The days of Instagram, I don't come to TikTok. I started using TikTok November 2023. Go and check. I've been posting about food. If I'm cooking, I used to post it on TikTok before the lockdown. Go and check. Go down to my profile. You will see. Go and check the date. Ẹ ṣeré. I've been on Instagram asking questions. The days of this lover that we didn't even know that it was the Olori Bruku people from the TikTok that owns this lover and from the WhatsApp group. The only thing we want to know is what killed Mohbad. Is our son, is our brother, is our uncle, is our everything. That is why the people were donated their hard money. Táwọn ẹ̀yin olórí burúkú tẹ̀ dàbí àgé, ẹ wá ń sọ pé people's donation token, people's donation are peanut, kò ní dáa fún yín.
Ẹ máa play nǹkan tó play lọ. Ẹ fẹ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn ṣọ́ ní ṣe ní show tí Bayo Billion ṣe lálẹ́ àná. Mo fẹ́ mú point jáde nínú nǹkan tí máàlù olórí máàlù tí ayé wọn máa dà yìí. Mo fẹ́ mú point jáde pẹ̀lú nǹkan tí Bayo Billion sọ lánàá. Ṣe ní show yẹn?
No, ìwọ ò ṣe record ẹ̀.
Ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn tó bá ní.
Ìwọ ò ṣe record.
Èmi ò bá wọn bẹ̀rẹ̀, mo ní mo record dẹ̀ bọ̀, mi record láti bẹ̀rẹ̀ bọ̀ táwọn èèyàn bá ní bóyá kọ́ send ẹ̀ sí mi, but mi record láti ẹ̀. Mo fẹ́ yọ point jáde nínú tá a bá ṣe tán, nǹkan ní kí n lè kẹ́ ẹ gbà á sílẹ̀ tọ́tẹ́ bá ní mo lè send wọn bá tí mo record wọn látọ̀dọ̀ platform ara wọn wọ́n ń gbọ́, mo send ẹ̀ sí yín. Ẹ ṣé sà.
26 years old boy, what has he done? You people lied.
It was ear infection. That was the first thing Gistlover posted in 2023 when the boy died. When people didn't buy the ear infection narrative, they said it was Prime Boy that they were fighting, and Prime Boy took him Obe Adajino. And the truth about that fight they lied on Prime Boy was Wunmi was fighting Mohbad, and Prime Boy was settling them. Innocent boy went to prison for 4 months for what he knew nothing about. He was not even in the house when the boy died. But guess what? Everybody that was in that house are not arrested. Not they are not in detention. They are just walking freely as if what they did was right. So we were only asking what killed Mohbad, and all of you think you want to be making content or anything about it. Olórí burúkú nìyí, ẹ ti yá wèrè, ẹ ti yá wèrè, wèrè ń ṣe yín gidi, ẹ̀dá ni sọ fún yín. Olórí burúkú nìyí, wèrè tó ń ṣe yín ò fi yín lẹ̀, ẹ ti ṣòfò. Tẹ bá kó dustbin wá sọ́dọ̀ mi, ayélujára ni màá fi fún yín lépè. Wọ́n máa gbé òkú yín wá sí Nàìjíríà ní ẹ̀yin olórí burúkú yìí. Ẹ̀yin ṣàgolo ṣàgò ṣì rádaràda kiri.
Ṣágo ló ṣàgò.
Èèyàn rí gbúrúgbúrú. Look at how human being. Every short person I know, they are always like that. Dramatic and inconsiderate non-entities. And they ní mental problem. All we want is justice for Mohbad.
Ẹ jọ̀ọ́, ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́.
Anything aside from that, ẹ kó fún yín sọ̀rọ̀. Ẹ ṣí èrè ni. Sorry jàre, Bọ́sẹ̀dé, your own is different now. Don't mind those charlatans.
Charlatan.
Oh, I have my reservation for beneficiary Onílé Ajé. Beneficiary Onílé Ajé, I'm calling your name. You think I want to do that nonsense with you? I purposely allow you creatures. I call you creatures because you are just stupid.
Another session or like another piece of advice
I purposely allowed you to come and be shouting, be rant, because I want to expose you to the world.
to the immigrants.
Ọmọ.
Rárá tí Prime Boy gan wà ń ta ó ń fàájà o.
So I am allowed to give your likes. So
Kí ló wí?
Mo ní Prime Boy wà ń ta ó ń fàájà.
Ẹ̀ẹ́n. Wọ́n send fídíò kan káàkiri, wọ́n send ẹ̀ sí mi, ẹ gbọ́, ṣé Vengeance nìyẹn ni?
Òun nìyẹn 100% sir.
Come
Òun nìyẹn sir.
with another session or like another piece of advice or to the immigrants that are planning to leave their share of their countries, mainly African immigrants.
Benja ṣe bí mo sọ fún ẹ pé week ló máa jáde.
They're going to be traveling to Europe or to America or to whatever continent they have chosen to travel to, especially for those married ones.
Confirmation nìyẹn, òun gangan nìyẹn Ṣẹ́gun Ọdẹ́dẹ̀yì.
I mean, the husband and wife now that are legally married, that they are in Africa, but they are planning to move to foreign countries. You've got children, and I'm going to advise you that the best way to cope and survive wherever you are traveling to is to stick to your husband and stick to your wife. Not because of anything, but for the sake of the children you are bringing in.
Filter yẹn ò jẹ́ ká rójú ẹ̀ dáadáa.
Ẹ́.
I know a lot of
Filter tó wà ńbẹ̀ ò jẹ́ ká rójú ẹ̀ dáadáa. Filter yẹn ò jẹ́ ká rójú ẹ̀ dáadáa sà.
Ní ń bọ̀. Jẹ́ òwe àmọ́ rẹ̀.
People, they've said so many things. Come with another session or like another piece of advice or to the immigrants that are planning to leave their share of their countries, mainly African immigrants that are going to be traveling to Europe or to America or to whatever continent they have chosen to travel to, especially for those married ones.
Àlè olóyìnbó sọnù.
I mean, the husband and wife now that are legally married, that they are in Africa, but they are planning to move to foreign countries.
Foreign country.
You've got children, and I'm going to advise you that the best way to cope
Ó sọ̀rọ̀ bí Dre Nation.
Báwo ni fídíò ṣe jáde?
and survive wherever you are traveling to is to stick To your husband and stick to your wife.
Ẹ̀hẹ́n, Prime Boy.
Not because of anything, but for the sake of the children you are bringing in.
Olóyìnbó sọnù kiri ni.
I know a lot of people, they've said so many things.
Bọ́dà tí mo sẹ́ni kankan sí yín náà.
The other phone yẹn ni kò send, okay.
Ẹ̀rẹ́ yẹn ni tó lè dàbí ọkọ̀ ìjọba.
Ah, ṣóun leléyìí náà ni?
Òun ni, òun gangan leléyìí, throwback ẹ̀ leléyìí.
Ẹ̀yin yìí ń gbé èèyàn jáde, wo bó ṣe múra.
Òun ni nà, òun náà leléyìí, mi gan leléyìí.
Ó jẹ́ wá ṣe yín bí ẹ̀ka igi báyìí.
Ipò o, eyín la bí.
Eyín là á sọ.
Ẹ ṣe à Prime Boy fún mi, ẹ jọ̀ọ́.
Eyín la.
Prime Boy gbé wà débẹ̀. Prime. La bá mi share, la bá mi share Prime Boy sínú WhatsApp mẹ́jọ. Káwọn nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ máa play lè lọ náà.
I am allowed to give your likes the platform to curse people, to abuse people, to call people thieves, to call them all sort of derogatory names, but I am not allowed to give the same platform to the person you are accusing of being a thief, a platform to defend himself. It's mad.
Because and others, according to
I purposely did that, so that is why I was making apology. And you did not see that when the people, the viewers were growing up, he was concentrating on the comment. I sent four comments. He didn't reply to anyone. Kò ní dáa fún ẹ.
Ṣé dàbí pé chairman fẹ́ sọ̀rọ̀?
I'm not replying to you because you are a dirty woman.
Chairman. Chairman.
Àwọn ti gòkè ni o, Haúsá ló ń sọ yìí o.
Níbo ni chairman wà yìí?
Ike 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 ń sọ yìí. Ẹ
I met one man here last week and
Wọn mọ̀ káwọn gòkè ni. Deja vu ni sẹ́, sísítà mi dán gangan.
Ní àṣà máa ń ná màálù lọ́wọ́ ni.
Agbá lọ, yeah, smash, gbá lọ, have fun. But just know what my God cannot do does not exist. You can't fuck with God's son. I'm telling you the fact. So the fact is, these people, that's the number one fact.
Kò fa kankan já.
Ẹ máa gbélé gbọ́, ẹ máa gbọ́nà gbọ́, ẹ máa gbóko gbọ́. You will regret.
Because you are a liar.
This should be the most
You are a thief. You are alábòsí. Kòkóṣì sàn.
Eléyìí dùn mọ́ mi jù yẹn lọ.
I purposely didn't respond to your words, to your comment. You are a liar.
Ó ti fẹ́ẹ̀ tán.
Èèyàn ló ṣe alágbàákò. Ẹ ti rí dọ̀dọ̀yọ̀. Ẹ ti rẹ́ni tó máa bá yín tẹ̀jẹ̀ ẹ a máa wá sí platform ẹ wá sọ platform tèmi bí ọgbà wèrè kò sáyè. Ratel movement, I don't know where you stand o. If I'm to block you, I will block you. So let me respond. Yes, Lagata showed evidence. So your response now will determine whether I will block you or I will leave you. Uh-uh. The way I don't know Lagata is the same way I don't know you people. But I gave you the opportunity to come and show yourself so that the people listening to you will know where you stand, whether you are for the truth. So the 3 hours you came to my live session to come and be saying all sorts of things. This one said, "I know you know Lagata." Who be this one? I don't know where you are taking. I don't know what you mean. Maybe it's sarcasm. If it's sarcasm, say yes. If it's not sarcasm, say no. So I know how to position you. Yeah, Abala, what's up?
One, his name is Lekemania. If it is sarcasm, say yes. If it is not sarcasm, say no. So I know how to block you. He even played voice notes of Baba Mohbad. They are now saying in their platform, oh, it is wrong. It is wrong to even to play Baba Mohbad's, to display Baba Mohbad's chat and the voice note. It is very wrong. But it is not wrong. Ah, let me block you. As you couldn't answer, let me help you to block your ratel person self. Okay. Let me first leave the ratel movement. I don't know where that one stand. Yes, now they wanted to buy a plat. That is how they do. Yes, he was playing the evidences with voice notes. And the only time to communicate, yeah, Baba Mohbad communicate with Lagata from what we saw and heard from that voice note was only when he wants Lagata to remove money from TikTok for him.
Ẹ bá a power tap ẹ jọ.
So where did he steal the money from? Where did he steal the money from? Where did he steal the money from? Because what we saw there was glaring.
The twins. The twins.
Sá, ẹ káàsán sà.
Ẹ fẹ́ sọ̀rọ̀ ni ẹja ó yá, ó ti fẹ́ tán.
Ẹ jẹ́ ká yìí máa gbọ́ lọ náà sà, àbó títàn ni sà.
Fẹ́ tán.
You see?
Ó dùn mọ́ wa.
Yes, I was. Oh, thank you, Panera. I was bringing it back. I was bringing it back for people to see because I don't want them to be pointing fingers, because I don't like them say, I don't like hearsay. I don't like when you are, because somebody come here to tell me now that FFB, that is my own sister, FFB is a bad person. I will now take it because you told me FFB is a bad person. I will not take it. Uh-uh. Adeyosola, I don't know if I will block you because you know sometimes typing can be misled. You said, what if the TikTok money is from his live stream? Where would you have gotten the money before? Adeyosola, is everything okay at home? Can you have money in your TikTok account without people gifting you? Abi, am I the only one that is not Abi? Because I want to know the reason why I want to block you. Because you said, Adeyosola, now I'm talking to you. You said, what if the TikTok money is from his live stream? Please, where would he have gotten money in his TikTok account if not from his live stream? Abi, did you not see that all the money that Lagata removed from Mr. Aloba's account, the naira was transferred to his Nigeria account? Abi, you are not getting it. Abi, did you see where they transferred the naira to another person's account? It was Aloba Joseph. You don't know how much involved. Too many sick people. Get the fuck out of here. You are stupid. Can you imagine? You don't know how much. Please. I beg, let me, I'm going to work. I will come back in the night. Lagata said he has a lot of evidences. Lagata said in the night he's going to bring any evidence that will expose Where they did the fake autopsy. Yes, I didn't even want to be talking about him adding to the money.
Long time ago, 2024, June, July, August, right? And people refuse to understand that what the implication will be in 2025 current situation we are now. And instead of them identifying the problem and dealing with it, they are covering up by maligning and defaming people's name, carrying out their pictures, bullying them, all in the sake of you come for Baba, I come for you. Even for those platforms that refuse to abuse Baba, but trying to call out Baba in the right direction that this, that, phone forensic, this and that and that and that. But all these charlatans, like I really used to say, causes all these things. Now, do you expect people that have been accused of being an anti-justice and Wunmi workers or whatever they're calling it to now be in a position to trust these people again, my brother? The answer is no. Three successful protests was done in the UK, and we had a pending protest with the British Embassy, number 10 Downing Street. They gave us an option for a live studio. They gave us five different TV stations and newspapers. They're just waiting for us to bring a date and then we can go there and cry out exactly what we needed, what we need from the Nigerian government. And we told these people, likes of Bio Billions, York Daddy, let us try and have peace. Let's try and embrace decorums.
Ẹ jẹ́ bá power tap ẹ̀.
But they refused. And they were going to platform abusing me, cursing me that I'm looking for peace. They gave names of the people they need to shut down. Why then? I don't know. But now it makes sense because they it's power tussle. They want to be in the one in charge, in control. Not knowing there was a secret critical thinker group going on the ground.
Lagata, sorry.
So my brother,
Lagata, sorry for interjecting you. Sorry, I'm very, very sorry for interjecting you. Lagata, now we understand what is going on. Now I think I'm telling you this, people want peace. A lot of people want justice for this boy. Please, let's forget the past. Let's move forward. If you can continue from what you were doing before, I believe you. See, let me tell you something about life.
Mr. Smart Leo, ask those people in platform, tell them to give you the address and results of the private autopsy.
Lagata, sorry, Lagata Smart Leo.
I have been following this case from day one.
Can I come in now, please? Thank you. I'm going to go back to your question, Smart Leo, and I'm going to also try as much as possible to go back to what Lagata have just said now. Smart Leo, wow, you might know me, but I don't know you. And the reason I said this is very simple. Not everybody I will recognize, but I want to tell you this afternoon that I am a man of peace. I love peace. I'm what? I'm a man of peace. And I notice you in the last few weeks, you have been going from one platform to another platform to preach what I will call peace. I'm not against peace. That is me. And you've asked me if I hold a position of ordinary President Ahmed like Berekete, what am I going to do in this case of Mohbad? My straight answer is to try as much as possible to get justice for Mohbad. Now, let me tell you this. I said it before yesterday. I am a Christian. You understand me? I believe in God. And my God believe in true justice. My God is not a partial God. Now, let me straight it for you.
Under 30 seconds, I'm going to tell you. When Jesus Christ was on this planet, he had 12 disciples. When they are sitting, he said to them, "One of you, you will betray me." And the 12 disciples, they are looking at themselves. Who is the Lord referring to? But that person who is going to betray the Son of God, Jesus Christ, he knew himself. But the other looking, who is this person that is going to betray the Lord? But what happened until Jesus Christ exposed him? That is when he exposed him, then the disciple know among themselves that this is a betrayer, Judas Iscariot. And from that moment, he was optioned out from the disciples. Now, why did I bring this in? Smart Leo, trust me, we all want justice for Mohbad. Not everybody, but I want justice for Mohbad. And I believe majority of people on J4M want justice for Mohbad. I will not say everybody. The reason I'm saying that I will not say everybody, they have their aim and objective to come and destroy the justice for Mohbad. That is what I'm saying to you this afternoon. Not everybody wants justice for Mohbad. You understand me? They can come to the public and pretend. Now, what is happening right now is to expose the Judas among us. Is to what? Is to expose the Judas among us. One of them is Guresi, known as Atenuje, also known as Last Man Standing. I have said it and I will continue saying it, Smart Leo. I don't have personal grievance against Guresi. That is the honest truth. But you see, if we don't uproot all these Judas Iscariot among justice for Mohbad, there's no way we are going to move forward. Do you know when we have been preaching peace? It's over one year ago. Me, I'm talking about Guresi now. It's not only Guresi. And I'm telling you, yesterday, a day before yesterday, I have not even unmasked Guresi. What I have done in the last 2 days is just a drop of a water. I'm still piling it up. Everybody on this justice for Mohbad, when I unmask, tí n bá ṣí aṣọ lójú eégún ẹ̀, then you that you are saying that you see you want justice for Mohbad, you will check your inner heart either to continue listening to Guresi and his carcass. That is the honest truth. I have not unmasked Guresi. I'm taking my time. Yesterday, he opened live. Kò rí nǹkan kan sọ. I want to bring evidence to show people Lagata. When he got to the platform, he's just mentioning my name. He's just mentioning my name. And I'm giving Guresi till this weekend. If he has not surrendered to tell the public the truth, which I believe is difficult for him, I'm going to expose him finally. I will ask the hosts of any platform that I know that they are not biased, 1 hour, they should just give me 1 hour. And you, commenter, ẹ máa testify. Because you see, all the evidence is out there. But sometimes I still find it difficult how people find it hard to see Guresi as purely anti-justice. Smart Leo, we need to expose these people. We need to expose them. We need to expose them. That is the honest truth. Who brought vengeance into this justice for Mohbad? I will expose everything. I'm telling you the truth.
I'm going to connect the dots. Once I connect the dot, then you will use your brain. Every one of you, we will use our brain to see, who brought him? How did this guy came into the justice for Mohbad? Then you connect the dots together. Smart Leo, I am a peace. I love peace. And if, according to what you said, if you have been following this justice for Mohbad, you will never see Andy where they are cursing. You will never see Andy where they are fighting. You will never see Andy where they are doing Arabo fracas. You won't see me there. The highest thing that you are going to see me in comment section, I'm not going to even type. I will be listening. Let me give you an instance. This issue of Rich Grace, go and bring it out where Andy caused Rich Grace after they brought this allegation against Rich Grace. Go and bring it out. I don't do it. I'm just here for justice for Mohbad. The reason I'm coming from Guresi is to expose him because he came to come and apologize to the public. And I'm saying to the public, don't fall for his gimmick. It's a trap. You understand me? It's a trap. And you see, I have said it. Justice Mohbad is dead on arrival. But at the same time, if I see any new lead, I will be the first person to be at the forefront of justice for Mohbad. Because that is my aim when I joined this justice for Mohbad. I want justice for Mohbad. If new lead comes out today, I will be the first person to start promoting justice for Mohbad. But where do we find ourselves? Some people are supporting Aloba, even with look from the expose of Magbewodebe, Bukky Jesse. This is the person that they all listen to. What happened after Bukky Jesse exposed their father, Joseph Aloba? They turn against Bukky Jesse. They turn against what? Bukky Jesse. For you to know that majority of these people, they are anti-justice in disguise for justice for Mohbad. What Bukky Jesse said, is it a lie? It's true. It's true. Regarding to Joseph Aloba and Guresi and Famuyiwa. But the question you need to ask yourself, Smart Low, why after Bukky Jesse revealed the secrets behind these people, why did they turn against Bukky Jesse? That's the question you need to ask yourself. That means these people are not ready for justice for Mohbad. And you are telling those who are seeking justice for Mohbad to settle with them. What do they want to settle? How are they going to work together? This is negative, positive. It will never possible. My dear brother, I am a man of peace. You understand me? We want justice for Mohbad. That is why me, Andy, I'm here. I mute my mic. Thank you very much.
Thank you. Can you hear me?
Loud and clear.
Okay. Now, before, all platform were pushing for this guy to get justice, right? That's where I want us to go back to. No matter, see, you can vent, you can expose whoever you want to expose, anybody should expose anybody they need to expose.
Yes, please.
But let us still remember, we need to get. There's one thing you used to say that I don't like, and I always tell you on the comment section, don't say this is the end of the justice for Mohbad. There's no need to say that as an elder. Okay? There's no need to say that. Please, in our own way, all of us in our own way, any which way, how it was happening before, that there was pressure on the institutions to do what they did, that this guy was his due. Please,
Let's revert back to that if it's possible.
Let me stop you there, please. My brother, Smart Leo. You said I should stop saying justice for Mohbad is over. That's my own personal opinion, and I have my reason. I'm not asking anybody to buy that, my opinion. Let's put that one aside. Secondly, you said we should put pressure on who? The authority. Let me remind you, for you to know that I, Andy, am not supporting the authority. From the beginning, they mess up this case. You understand me? But you know where the anger is coming from now. It's coming from the public. Towards who? Not towards Wunmi, not Iya Mohbad or Adura or Blessing or those people in the house. Why? Because they said to us they don't want justice from the beginning. But the anger of the public is towards who? Towards Joseph Aloba. Because he said he wants justice. And don't forget, we all contribute massively to get justice. Whom did we contribute to? Joseph Aloba. You understand me? On a platter of gold. On a platter of gold. With good faith, we all stand behind Joseph Aloba. Millions of naira was contributed to get justice. Despite the fact that the authority failed, the father of the son claimed that he won justice. The question is this: where has he used our money to do? Where is the autopsy? Where is the toxicology? And I will take you back because you said you've joined this justice for Mohbad long time. But I will remind you, when the authority of Lagos State, the public, we scream, we shout, we call them out. We want to know where you took the autopsy, the toxicology to. What happened? They came out and they refilled the place. Pennsylvania, United States of America. This is government. And the person we, the public, contributed our money to. Over 2 months, we have been clamoring. Joseph Aloba, ibo lẹ ti lọ ṣe autopsy, toxicology. Till now, they cannot come out and tell us. That's a red flag for you. Take that one as number one. That is the chance, Tani, and the result came back uncertain, inconclusive. Baba, my dear brother, Smart Leo, I don't want to start going back to differences, lapses Joseph Aloba have done and wasted the public money. You understand? And if I'm saying to you that justice for Mohbad is done and dusted, do you think I'm lying to you? Do you think I'm joking? The only person that can give justice to Mohbad is for the Almighty to take and stand up in his own time. And don't forget, most of us, we might have even forget justice for Mohbad. And you will just see God will just rise up and give justice to Mohbad. The authority that we hope will give justice to Mohbad, they are not standing up for Mohbad. They are not standing. Look at Yomi Fabiyi. They are calling Yomi Fabiyi a scammer. Yomi Fabiyi went to Abuja, sleeping there for 3 days or 4 days or 5 days on the road. You forget Yomi Fabiyi is a father to somebody. Yomi Fabiyi is a son to somebody. Ṣóun lọmọ ẹ kú ni? Ṣáàbùrò Yomi ló kú ni? And Joseph Aloba cannot even go there or give go there. Ke even put a call through and appreciate Yomi Fabiyi. What am I even talking about? When they are doing protests in Lagos, ṣó join wọn ni? What are you talking about, Smart Leo? My dear brother, I respect you when you talk, but I want you to listen to the anger of the public who contributed massively to Joseph Aloba. Where is our money today?
Andy,
There's no any achievements.
Andy.
Elder Andy, I understand you. Now, if I may ask this question, Andy, you, Right now, what do you want? What do you want from this justice? What I want to know, what exactly you want. Do you want just the justice?
Bá a dá lóhùn káwá ká lè move on.
Yeah, I want I want justice for Mohbad.
Do you want the justice For the boy? Thank you. Thank you for that response. Do you believe he'll still get justice?
I doubt it.
Why the doubt?
I strongly believe you will still get justice at the right time.
Thank you, Lagata. Thank you. Thank you. See, no one takes someone's life and go free.
110% at the right time.
I'm telling you this. Sash, no one. No one. So, Lagata, thank you. And that is the spirit. I love that spirit. Please, let's find a way to get justice for this guy. More publicity, more noise.
Mr. Smart, that is the way Andy have said. There's no way you're gonna have people that's the last man standing that is working
Yes. Yes.
We need to expose them all.
with last man standing. Hold on, that is working with last man standing in the other camp. You understand? That brought the last man son, last man standing son into this justice, bro. It's only gonna delay the justice. But me, I believe that when God time comes, the justice will come. But when people buy people like this, in this kind of a case, it's a book called How to Cover Murder, How to Cover a Murderer, right? You understand? You know better, Mr. Smart. And tó fẹ́ jalè, he will not come and tell you that, "Mr. Smart, I'm coming to rob your house today." He's not going to tell you that. They'll be planning how to penetrate inside that house. Then ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin ni. Ọkùnrin fẹ́ gba pátá nídìí obìnrin yẹn. Obìnrin yẹn rò pé àbọ̀bọ̀ yìí lówó lọ́wọ́, ó ń wa Bentley, ó ń wa kinní kan. Ṣé mọ̀ pé àwọn méjì wọ́n máa gbéra wọn gógó ni kó tó wá di pé wọ́n á rí both team to score, Arsenal to win. Ṣé mọ̀ pé ọkùnrin yẹn á máa wò ó pé ee, kí ló ṣẹlẹ̀? Ẹ màá ra gbá fún ẹ, màá ṣe òun náà gbé ọgbẹ́ni show working, má fẹnu ṣe. Oníkálukú máa protect interest wọn ni. Why is Guresi in communication with King White, doing container business with King White, brought Sanshitu, that is a son to Iyabo Ojo, an admin of a group where they push out wrong narratives, and they are using people's names, people's innocent names to cover up their shit, bro? The only best way is for that man to gain his freedom and speak out the truth. Then we can start afresh. And this is how we work our way straight to justice for Mohbad. Bro, that is just easy. It's simple arithmetic. We have picture of Iyabo Ojo and King White. We have video of Iyabo Ojo and Sanshitu. We have picture of Guresi and King White. We have evidence out there. He has said it with his own mouth that he was doing container with King White's wife and everything. And King White confirmed that he called Guresi when Guresi was in Berekete. He called him. He said it on a live show. So, bro, are we just going to feel like palapale and I'm a fetele, we fear tele, and we're going to be palapalapa? It's not going to work. And this is the frustration, bro. Nobody is taking anybody's position. I live in United Kingdom. I am happy here. I'm not going to leave my family, my job to go and be doing Omogo for Baba Mohbad, all because there is something that I'm getting. No, it's not going to work like that. So we need to be factual, bro. Otherwise, you are trying to create peace. I'll give you 2 more weeks. They go hold you, they go hold your balls like this. One Robo, Mr. Swift.
They will come for you, Smart Leo.
They will come for you on the
They will definitely come for you.
No, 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 no.
Oh, Okay, sir.
Welcome.
Okay.
You know what? You know what? Eh? You see, the moles we're talking about over a period of time, everybody will be exposed. It's just a matter of time. Then
I'm not stopping anybody from doing anything they want to do.
You are not answering my question.
Let them do whatever they want to do too.
No.
I'm coming.
Do you now think with this in this route now that justice will come easy, bro? With this formation that
See, there's no bad the way the whole thing is going. We understand the games and yes, that is I'm coming.
No, you are not answering the question, my brother.
I'm coming. I'm coming.
Okay.
I'm coming.
All right.
See, there's no bad person that will not make sure that if they commit something, they will never give up. These guys are smart people. You understand? They are very, very extremely smart people. So you should expect such things. Do you understand? A lot of them are here, they are with you here. If you try to do good things, they'll come up with distraction and all those things. And a lot of people fall for this. Do you understand?
Along, along.
A lot of people, a lot of people, a lot of people fall for this. What I'm trying to say is that let's limit the falling. The falling is just extreme.
Yeah.
It's too extreme.
Too extreme. Yeah.
So I don't know why we cannot control. Have you ever seen me on platform talking about?
No, Mr.
You see, we need personal.
Smart, I will sorry, sir. I'm sorry to interject you, sir. Eh? I will second you that distraction is too extreme because when they know that you have seen their secret meetings, somebody that is with them, that is even they are exposing them, that is giving you even inner information to as this man is destroying justice for Mohbad.
Yeah.
It's not in my place to say anybody is destroying because they've said that me too, I'm destroying justice for Mohbad. But when you say extreme, when they are trying to shut people down, and they went as far as going to bring my ex-girlfriend on a platform, turn into personal vendettas.
Lagata tó bá yẹ tán fún Lagata.
Sir.
Ẹ bá wa ṣe kánmọ́kánmọ́.
Ẹ bá ṣe ẹ bá round up káwọn ẹlòmíì lè sọ̀rọ̀.
Okay, Mr. Smart and what peace in All right.
Okay. Okay. Anyways, way forward, Mr. Lati, thank you for this opportunity. Mr. Lati, what I want us to do is please let's move forward. Strategies, publications, those things that the institutions have not done, we should itemize them and keep on talking and keep saying it. Those that know how to go to different social media, those that can. Mr. Lati, you have a very big platform. Let's focus, let's stay focused on those things that the institutions have not done right. Let them just do the right thing. I tell you, if the institutions do the right thing, nobody will be here discussing, having this conversation. There won't be any fights.
All right,
Do you understand?
all right.
That's just what I wanted to tell all of us here.
No, sir.
Thank you so much.
Thank
Okay?
you, Mr. Leo.
Mr.
Mr.
Olúkáyọ̀dé.
Lati,
Ẹ
good afternoon, sir. Mo fẹ́ sáré sọ̀rọ̀. Ṣé kí n máa sọ̀rọ̀?
sáré sọ̀rọ̀. Hold on, jẹ́ kí
Okay.
Go on, go on.
bàbá jẹ́ kí bàbá Olúkáyọ̀dé.
Yes, good afternoon, everyone. Mr. Smart Leo, thank you for this. Peace is good. It may not be an option for now. I suggest that ẹ jẹ́ kí gbogbo èèyàn exhaust the ego in them first. We are human beings, right? And we have got different levels of threshold in us. E.g., gbogbo time tí àwa ń bẹ̀bẹ̀, tí bọ̀dà láti ń ẹ má tọ̀ mí, ẹ má jẹ́ ó di báyìí. Gbogbo time tí wọ́n kó Làgàtà síta bí ọmọ ọjọ́ 8, tí Làgàtà náà wò pé he's got evidences but he won't want to say them out because of the human in him or because of his super ego. Now, ó ti di woro sí woro. Ẹ jẹ́ káṣírí tú lọ́tùn lósì. Ẹ jẹ́ ká dàrú. Ó dàbí pé báwọn kan ṣe fẹ́ nìyẹn tó ṣẹ̀ máa wá tó, right? If some people are proactive, tí wọ́n ń wò pé kí ó má dàrú before, tí wọ́n ti ń ṣìpẹ̀, right, kó tó di báyìí, tí àwọn kan ò dẹ̀ gbọ́, táwọn kan wò pé ẹ jẹ́ ká kọ́kọ́ dàrú tán, so that it's good, let it be. Ẹ jẹ́ kó kọ́kọ́ finish everything. Bàbá ọlọ́mọ sì sọ fún yín pé he didn't have transport fare. Bóyá bàbá ọlọ́mọ sì máa block yín, gbogbo yín, bóyá ó sì máa delete TikTok account ẹ, you don't know. So let's finish, let everybody, right? Ẹ jẹ́ kí everybody ṣe tán. Àṣírí tó bá fẹ́ tú, let ẹ tú jáde. Andy sir, ẹ ṣe bó ṣe wù yín lórí ìkànnì yìí. As a matter of fact, peace is good. I'm a lover of peace, but sometimes we need to ensure that.
Keyboard ti mute o, ó ti mute.
Ó ti mute.
Let me ask this question.
Sorry, hello.
Okay.
Hello, can you hear me? Ṣé ń gbọ́ mi?
Ó yá, ó yá, ó yá. Kọ́mọ kọ́mọ.
So ẹ jẹ́, bẹ́ẹ̀ ni, ẹ má bínú, ẹ jẹ́ ká mọ̀ pé èèyàn ni wá, a dẹ̀ gbọ́dọ̀ ṣe bí èèyàn. Tí a bá wá ṣe bí èèyàn, ó máa yọ́lẹ̀ fún wa bí èèyàn in the end. So Smart Leo, thank you very much. Everybody, thank you. Peace is good, but ẹ jẹ́ ká wò ná, ẹ jẹ́ ká fojú sọ, ẹ jẹ́ ká ṣe. Tí wọ́n bá fẹ́ àtúnṣe, it will come from them. I used to say this platform is very, very peaceful. We love peace, we preach peace, we are always talk ní orí ìlà yìí. Kò sí wèrè ń bì. In fact, mo máa ń sọ dáadáa, right? So we have all got our super ego controlling or on mediate between our id and our ego on this platform. So please, thank you for doing that, but at the same time, ẹ jẹ́ kí anybody, ẹ jẹ́ kán ṣe bọ́n ṣe wù ná for now. Thank you, that's all I have to say.
Kid Boss Agbawo, id, ego and super ego.
Lagata, I want to ask Latisla questions, then I will drop.
Okay, hold on. Let me hold on. All right.
Yeah, thank you. Latisla, I want to ask you a question. Mo mọ̀ pé ẹnìkan wà lórí bíbá níjọ́ yẹn ní last year. Debbie. Tí n bá mọ gbogbo èèyàn, Debbie wà lórí platform lọ́jọ́ yẹn. Ìjẹ́ ẹ rántí nígbà tẹ́nìkan pè láti Chicago, US, nípa Gùrẹ́sì tí ẹni yẹn gùnkè wá sórí platform? Ah, Latisne ò gbọ́ nǹkan tí mò ń sọ.
Mo ń gbọ́.
No, I'm asking you, do you remember?
Mi ò rántí.
Ah, Debbie share, máa rántí. Ẹni yẹn pè ní last year
Ẹ
lórí platform olórí ẹbí yìí ni. Ó ní ẹni tó jẹ́ bí uncle sí Gùrẹ́sì, wọ́n jọ ń sọ̀rọ̀ justice for Mohbad.
Yeah, mo rántí.
Now, ẹni tó jẹ́ bí uncle sí Gùrẹ́sì yẹn, ó wá place Gùrẹ́sì sí orí another call tó jẹ́ ọ̀rẹ́ uncle ẹ̀.
For another call, Uncle ẹ̀, yes.
Gùrẹ́sì wá ń sọ fún uncle ẹ̀ pé justice wo ni wọ́n ń wá, wọn ò lè rí justice. Ìbínú yẹn ni ọ̀rẹ́ uncle ẹ̀ gbé wá, ó gbé wá sórí platform yìí, ó gúnkè wá. But because of emotion, àjábọ̀.
Mo rántí.
Do you remember?
Yes.
Okay, mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Thank you.
Mr. Olukayode. Who is fooling who?
Who is fooling who? God bless you, my brother. Good morning. Ẹ jẹ́ kán ẹ káàárọ̀.
Who is fooling who?
Mo kí gbogbo ilé.
Bọ́lá láti ẹ̀ dá tí tó bá ti ju bọ́ǹbù lẹ̀, Mr. Olúkáyọ̀dé wa ọ̀ mi tẹ̀ wá ní who is fooling who?
Who is fooling who? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Who is fooling who? Ẹ má jẹ́ ká tanra wa. Gbogbo wa la fẹ́ justice fún Mohbad. But tí ẹbí Alọ́ba tó jẹ́ bàbá Mohbad tí wọn ò bá fẹ́ justice, that justice will be difficult to an extent. Let's be sincere with ourselves. It's a pity that guy Smart Leo has come down. Peace is good, oh. Peace is good. But when you are trying to navigate into the peace mood, into the peace route, and some people are trying to truncate that peace, how do you feel? You feel bad. And at the same time, you will be forced to turn back and banter them. And that is what is happening now. For me, it is better oh, let the banter continue. I'm sorry to say, let the banter what? Continue. Orin Táyé Currency ni níjọ́ coronation Olúbàdàn. Ó ní wèrè náà fi ń ṣe kíni? Náà fi ń wo wèrè.
Wèrè la fi ń wo wèrè.
God bless you. Sórí ó ti débẹ̀ báyìí. Kò sí peace ta lè wá tí Joseph Alọ́ba fún rẹ̀ tí ò bá ready láti concede fún peace and concede for a way forward to look for justice for his son.
A kàn wọ́n máa ṣe ni. A dẹ̀ máa bá road blocks. Gbogbo wa tá wà lórí platform yìí, kò sẹ́nì kankan nínú wa tó wà níbẹ̀ nígbà tí Mohbad kú, àbó wà nulẹ̀, àbó wà nínú meeting tán ṣe tá a gbọ́ pé wọ́n ní wọ́n búra fúnra wọn. Èyí tán tì síta òun là ń sọ̀rọ̀ lé lórí, àti ìta gbọ́ àti ìta rí. Ẹ má jẹ́ ká tanra wa. Without this family coming as a body, justice will be very difficult. It will be very difficult. Ẹ má jẹ́ ká tanra wa. We saw the Adegoke syndrome in Osun State. The family spoke in one voice from A to Z, and that was why justice was achieved. I asked a question from this guy yesterday, Supervive, when I dangled into his platform. That was my first time and first day going to that platform. I asked him a question. And the question I'm asking everybody on this platform: why did Dr. Oriyomi Hamzat drop justice for Mohbad? Do we know? None of us know. We are only preambling. We are only suggesting. We are not getting our factual facts why the young man left. Why did he left? Let's leave Oriyomi home. We went to Berekete. They were at Berekete. All of a sudden, Baba Boba backed out of Berekete. And I keep saying it to my own. That is my own opinion. The moment Berekete said nobody should contribute money, in the first place, that I will foot everything, they were not happy about it because they had a mission. And the mission they had was to come and loot from the public, and which they succeeded in doing. When we were telling them that, look, you people, let's be mindful. We are not going the right way. This is how this case should go. Majority of you here, tell me one single person they didn't hack an hammer on at his back or her back. Even me talking, they don't know me. I don't know them. They brought my pictures. They went straight into my archives in my wall, brought my pictures, said all sorts of things. But today, majority of us have been vintage. You will say, wow, they are now fighting themselves. They are now bashing themselves. What we told them initially is now coming to pass on their heads. Is it not a big shame on them? Is it not to tell the world that this set of people are low miners? They have no sense. They have no sense. They don't have any accolade. Wisdom and knowledge is dead in their brain. Have we forgotten what the Bible says? Only my people perish because of lack of knowledge. So it is proving that they only have the knowledge and the wisdom of the world, not the wisdom of God Almighty.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ní ìgbéraga òun ní ìgbéra ṣánlẹ̀.
Ló máa ń ṣáájú parun. Bẹ́ẹ̀.
Ṣé wọ́n ti lulẹ̀ ń sìn àbí?
Bẹ́ẹ̀ni, wọ́n máa dàbọ̀rọ̀ Pharaoh ní Pharaoh.
Ṣé wọ́n ti lulẹ̀ ń sìn àbọ̀ lulẹ̀?
Wọ́n lulẹ̀ sà. Daddy Daddy Olúkáyọ̀dé, Daddy Olúkáyọ̀dé, ẹ má bínú sà, mo fi ọyàn méjì dín yín lẹ́nu.
The only person, yes, yes,
Àwọn ló ń jẹ́ charlatans ní new name wọn.
God bless you.
Wà tọyàn yìí.
God bless you, my brother. They are bloody charlatans, low miners with no life of esteem at all. And that is why I feel pity when I look at Comfy's case before me. Comfy has a lot of problems to uphold relating to his life and his own children. He's not facing that. In Germany, Comfy is not finding it the Way is this the way she thinks she wants to find it? Why is Comfy eagering to come to US and appealing to people? If anybody can assist me to US, I want to come to US. If you are comfortable where you are, why you will be lobbying and running up and down Esther Kester for what is not? But now they cannot cover their face. They are only trying to redeem by coming out now. But wọ́n gbàgbé pé Ọlọ́run ẹ̀san wà. Ọlọ́run ẹ̀san ló ń ké wọ́n lé wọn lórí o. And I keep telling you people, you've not seen any banter. They will banter themselves. Olórí ẹbí, níjọ́ tí mo ti mọ̀ ẹ́ látàyè Facebook alálùmọ́lẹ̀, òun ṣèyàn burúkú. Èèyàn rere ni ẹ́. Ó dẹ̀ jókòó kó máa wò. Wọ́n ní àgbà máa ń jókòó wò ni. Àgbà ń garùn. Ìyẹn náà fi pòwe pé ẹni tá a bá ń gbéyàwó bá ń bá kò ń garùn. Bí Olúwa ti ń bẹ tí agbára Ọlọ́run àtògo ẹ̀ ń bẹ, gbogbo wọn ń bọ̀ wá túbá fún ẹ. Lọ kọ sílẹ̀ pé mo sọ yẹn fún ẹ láàárọ̀ yìí. Wọ́n ń bọ̀ wá túbá fún ẹ. So, for what Andy has said, Andy, clear, lovely submission. God bless you. God bless you. If you have more ways, more energy, more strength to banter any fucking person, banter them. He who says we should not expose them, God will hammer that person. We must expose them. We've had enough. They play so much on our mental health. Abba, oníkálukú ló mọ nǹkan tóun nurse lábẹ́lẹ̀ náà lórí ọ̀rọ̀ Mohbad yìí nínú àgọ́ ara. Ẹ má jẹ́ ká tanra wa. Let's continue the way we are continuing. Pé Mohbad ò ní get justice is a lie. Wọ́n ní tí rọ́bà lọ lógún ọdún, ìjọkànjọkàn òtítọ́ máa jáde o. Nígbà tí òtítọ́ yẹn máa jáde, òun là ó mọ́ o. But it will surely come to pass. Ó dàbí ọ̀rọ̀ bàbá wa Tinubu ni. Ó lóun ti sìn yín tó nísìnyí, èmi ló ṣe kí ni, èmi ló kàn.
Ló kàn.
Lóòótọ́ ó sìn wá náà, ẹ má jẹ́ ká parọ́. He did well for this country to an extent. So my brother, keep on flying your flag. If I have any way to help you to fly that flag, I will do. And Lagata, I want to tell you one thing today. Má wariwo ọjà o. Ṣòro ẹni tí wọn ò bá sọ̀rọ̀ ẹ̀ láyé, tí wọn ò bá bú òkú èèyàn ni, ó dẹ̀ ń ṣòkú èèyàn, alàyè ni ẹ́. Are you getting me? Don't say because they are bantering me or they are coming for me. Wo gèlè má wo bẹ̀, fìlà má wo bẹ̀ ní kò dé.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n tẹ̀ ti gé mi létí lọ. Àwọn tí ń kọ́ mi, mò ń kọ́ mu lọ́wọ́ báyìí. Èmi gan kọ́ mu lọ.
That is it. That is it. Ẹni tẹ́ni ẹ̀ yìí pa mí jù, òun ni Yétí 70 tó yìí ń pariwo tó yẹ kó jókòó kó wo bí nǹkan tó ṣe ń lọ. Comfy ti jókòó, ó ti rí bó ṣe ń lọ ń sìn ín náà.
Chala chala charlatan chala ancient charlatan lòun. Òun máa ń pẹ́ kó tó yí, ó máa pẹ́ kó
Comfy ti jókòó, ó ti rí bó ṣe ń lọ.
Bangladesh charlatans lòun.
And that is why sometimes tí bá wò báyìí, màá wò ó pé lady kan lọ jẹ́ kán lòun for what is not ni. And that is Comfy.
Dájú Olúkáyọ̀dé, ṣe rántí ní period kan lórí platform olórí ẹbí ń bíbá ẹ̀?
Yeah.
Tẹ́ ẹ̀ ń sọ fún mi pé Làgàtà kinní kan ó fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ gbé kinní kan jáde, gbé jáde. Ẹ rántí jọ́ náà sà, jọ́ náà.
Mo rántí, mo rántí.
Mo ló wà ńlẹ̀, ó wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀ nínú two thousand ìṣe mẹ́ta, ó kù 1,970.
Torí Làgàtà, Làgàtà, bó ṣe ń kan wá lára ni.
Ẹ jẹ́ kí kíní yẹn jóná náà.
This thing has got to do with mental health of people.
Bẹ́ẹ̀ ni sà,
I'm telling you the truth.
honestly sà, I agree, sir. I agree, 100%.
Gbogbo wa ta wà níbí báyìí ta ti bí ọmọ, ọmọ ò ní kú mọ́ wa lọ́wọ́. À á jèrè àwọn ọmọ wa lórúkọ Jésù.
Àmín.
Ẹni tó dé la rí náà, àmẹ́ni tó ń bọ̀. For how long do we want to continue? We can't continue like this. Wọ́n ní platform láti àwọn tí ò kàwé ló wà ńbẹ̀. Ṣé wo ò lọ school ni? Ṣé Andy ò lọ school? Ṣé mi ò lọ school ni? Ṣé ìyàwó Yomi Fábíyì ò lọ school Kí bọ̀ọ̀sì?
Èmi gan dẹ̀ ni mo kàwé, mo kàwé, mo lọ school.
Wọ́n pè wá ní Talakawa as well.
Ẹ ṣé láti fúnra ẹ̀ ò lọ school ni?
Àwọn náà Àwọn náà pè ní charlatan sìn.
Àwọn ní charlatans, àwọn ní talaka.
Àwọn olórí ibùdó ni.
Hello sir, àwọn ló kàwé tí wọ́n ka ọgbọ́n orí.
Ask Google.
Torí
Àwọn ló kàwé tí wọ́n ka ọgbọ́n orí.
Andy, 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 Andy,
Àwọn wèrè, àwọn masters, àwọn masters holder, wọ́n tún sọ pé nítorí àkàdá àṣẹ doctorate.
Àwọn literate literate.
Àwa lò wọ́n mọ́lé ordinary carpenter.
Literate.
Andy, to tell you the reality, àwọn yẹn wọ́n gba wọ́ọ̀dù school kọjá ni, wọ́n ṣeré lọ ni.
Bẹ́ẹ̀ ni o.
Because the moment you go to the university, you've gone there to learn two things: human resources and finances. How you can manage human resources, how you can manage people and manage finances. Kí la lọ ń ṣe university? Ọdún mélòó la fi ń ṣe course tó jẹ́ course kọ̀ọ̀kan ta lọ rí ìdí? Ọdún 2 nínú ọdún 5 àbí 4. The first 2 years is to set you up to be a manager. Yes or no? But nígbà tó ń kọ́ wọn nígbà yẹn, wọ́n ń jó tàkasúfè nínú hall kiri ni. That is why they lack the knowledge and they lack the wisdom.
Ìdí onídìí ló ń tẹ̀ káàkiri gbàtẹ́ kọ́ máa kàwé, kọ́ máa
Lórí ikú ọmọ 26 years old, ẹ fúnra yín ní emperor, senator, speaker,
Gladiator, Elephant, lion, antelope.
media general. I wish I can meet Vengeance in person and sit him down and tell him some basic reality. If I come to London in November, I pray I meet him in person. Thank you, everybody. Ẹ ṣé gan ni. Èmi á dá fún wa lórúkọ Jésù.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa o. Thank you very much. Ẹ ṣé gan everybody.
Tó àmì O.
Ẹni fọjọ́ ọlọ́jọ́ lọ. Owó ni kókó sọ̀rọ̀ kí n tó máa lọ.
Yeah, Ẹ káàsán. Lagata Onílé, Mr. Andy, Daddy Olúkáyọ̀dé, Mama T, Kid Boss àti gbogbo.
Onílé jọ̀ọ́ má bínú, onílé jọ̀ọ́ má bínú. Má bínú sí mi o. Mò ń rí gbogbo
Ah, rárá sà, ẹ káàsán sà.
Onílé má bínú o. Mi ò gbàgbé ẹ o.
Yes sir.
Ọwọ́ mi méjì wà lókè o. Ọ̀gá mi sà.
Ah, mi ì tó bẹ́ẹ̀ sà o.
Owó ni kókó.
Yes sir, Daddy.
Má bínú sí mi o.
Ẹ rárá sà.
Mò ń rí gbogbo sharing tó ń fún mi. Má worry, má wá kí ẹ láìpẹ́. Má bínú o.
Ó dà sà. Kò sí ẹnu. Kò sí ẹnu sà.
Mi ò déyàn ẹ kéré. God bless you.
Yes sir. Amen sir. Thank you so much sir, Daddy. Ṣé rí nípa ọ̀rọ̀ justice, gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ṣe sọ síwájú. Tá a bá ń sọ̀rọ̀ nípa settlement, mi ò rò bẹ́ẹ̀ nìkan mọ ẹnìkan rí before kí gbogbo wa tó pàdé nídìí justice yìí. Talkless pé a máa ní pé bóyá a ti bára wa jà, a ti níra wa sínú tẹ́lẹ̀ ká tó bẹ̀rẹ̀ justice. Àwọn fi justice yẹn jàjà ta ní sínú sílẹ̀, kò sí tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n látara pé ní opinion ẹni kálukú, ẹni kálukú ló ní right sí i. Àwọn míì wá gbé personal issue tiwọn, wọ́n gbé wọ̀ ọ́. Ṣé rí, kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe láyé yìí, òkùnkùn àti ìmọ́lẹ̀ kò lè ṣiṣẹ́ papọ̀ o. Òkùnkùn àti ìmọ́lẹ̀ wọn ò lè ṣiṣẹ́ papọ̀. Ẹ máa rí i pé nínú ètò Ọlọ́run gan, ọba tó dọ̀sán tó dá òru, ijọ́ tí òru bá yá àyè ọ̀sán wọ̀ tó yá lò, Ẹ máa rí i pé ní gbogbo system ọjọ́ yẹn, gbogbo system ẹ̀ ló máa dàrú ní táwọn àgbàlagbà ń pè ní ọ̀sán dòru. Ẹ máa rí i pé gbogbo system yẹn ló máa dàrú. Kí làpẹẹrẹ tọ́lọ́run fi ń fún wa mẹ́ẹ̀ ni pé ní òkùnkùn àti mọ́lẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Tí a bá ní àwọn a fẹ́ ṣe settlement láti lè continue justice for Mohbad, and the end of the day, ọkùnrin tó bú obìnrin, obìnrin tó bú ọkùnrin, ọmọdé tó ṣe àgbàlagbà, àgbà tó ṣe ọmọ èké, gbogbo wàhálà foríjìra wa. Ẹ jẹ́ ká padà ká máa wá justice lọ. Bàbá yìí ńlọmọ ẹ kú, orí ń tá padà sí náà nìyẹn. Níta bá dẹ̀ ti fi padà sí pé ní bàbá lọmọ ẹ kú, tó jẹ́ pé ní tí bàbá yẹn gangan ṣe nínú justice yìí, àrùn ojú ni, kì í sàrùn nú, everybody ló clear sí. Tó jẹ́ pé ní ọ̀nà tí bàbá yẹn gangan gbé gbà, ẹ máa ti mọ̀ yí pé ní ó ní kọ́nu kọ́hónú, ọwọ́ tiẹ̀ gangan ò mọ́ nínú incident tó wà nílẹ̀ yìí. Ẹ tó wá dòdò yìí pé bàbá yẹn iná lẹ fẹ́ fi ṣe aṣíwájú. Gbogbo tíbi tí evidence bá ti jáde, tó bá máa ti jáde, bàbá yẹn ló máa block ẹ̀. Torí pé kí ni? Ẹ lọ wo gbogbo láti bíi more than 2 years tá a ti wà lórí case yìí, ẹ máa rí i pé ní èyí tó bá jẹ́ tangible evidence tó lè tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, and the end of the day, bàbá yìí ló máa gbọ̀n síta. Àwọn tó ń tẹ̀lé bàbá yìí, àwọn lẹ máa rí tó máa defend àṣírí tó fẹ́ tú yẹn. Àwọn tó ń tẹ̀lé bàbá yìí, àwọn lẹ máa rí tó máa gbọ̀n síta láti lè mọ disclaim àwọn tí ó fẹ́ tú àṣírí gangan. Irú bàbá yẹn ilẹ̀ máa ní pé ní òun náà lẹ fẹ́ mọ fi ṣe aṣíwájú, òun náà ló lè sáyìn gbá, ló lè sáyìn àwo. Ní bàbá tó jẹ́ pé ní tán bá ń wá òótọ́ ọ̀rọ̀ tán bá ń wá ikú tó pa Mohbad lóòótọ́ àti lódodo, òun ló yẹ kán fi ṣe aṣíwájú gbogbo àwọn tán máa kó tán máa lọ tì máa hà mọ́ tán máa fi rí kókó ọ̀rọ̀. Ṣe understand báyẹn? Because bàbá Mohbad tó jáde síta tó sọ fún wa yìí pé wọ́n pe òun pé ọmọ òun wà ní hospital, ó rẹ ọmọ òun, kóun máa bọ̀ wá, tóun dẹ̀ ń lọ, tán dẹ̀ tó ń pe òun kóun padà, tó ṣe pé conscience òun ló wá sọ fóun yìí pé kóun máa lọ. Bàbá Mohbad, èmi ń ta èmi ń tiẹ̀ èmi ń béèrè lọ́wọ́ bàbá Mohbad yẹn pé ìjọ́ wo náà pè é, torí according to insider, ó jẹ́ ká yé wa yìí pé ní lóòótọ́ náà pé bàbá Mohbad, wọ́n dẹ̀ ní kí bàbá Mohbad padà lóòótọ́, bàbá Mohbad dẹ̀ padà ní tó happen lóòjọ́ Monday instead tí bàbá Mohbad fi ń parọ́ lóòjọ́ Tuesday, lóòjọ́ Tuesday náà kọ́kọ́ pé òun. Tí bàbá Mohbad ò bá mọ parọ́ ni, tí ò mọ ohun tó ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀, tí ò mọ irú ikú tó pa ọmọ ẹ̀, tó yẹ pé ní ikú tó pa ọmọ ẹ̀ jájòjì sí i, kò sí nǹkan kan tó máa dí bàbá Mohbad lọ́wọ́ àbí láti bà bàbá Mohbad lẹ́rù láti kó gbogbo àwọn tí ó wà pẹ̀lú ọmọ ẹ̀ ní the last moment ọmọ ẹ̀ kú. Ṣùgbọ́n ọláyé pé ní bàbá yẹn náà ó mọ̀ àmọ̀ jù, ó dẹ̀ mọ tó wà ń bẹ̀, ó mọ bí pé tóun náà bá tú àṣírí ẹni tóun mọ̀, ọwọ́ tòun náà ò mọ́ níbẹ̀. Gbogbo wọn wọ́n wá torí pé ní public ní interest lórí ikú tó pa Mohbad, instead tán máa fi jáde plain, wọ́n wá lọ opportunity public interest yẹn, wọ́n fi ń gbá public, wọ́n fi ń pawó public. Kírú Joseph Alọ́ba máa lẹ́nu, kó máa lẹ́nu láti máa sọ̀rọ̀ ipe, láti máa ṣépè báwọn kan tán wá show tán fi ń gba gift lórí ikú ọmọ òun. Olórí ibú ẹ̀, kò dẹ̀ síjọ́ kan tí wàá wá sí live tó ò ní péyàn pé ní gift tán fún ẹ, kán bẹ́ẹ̀ sọ́dọ̀wọ́, kán bẹ́ẹ̀ yọ́, tó dẹ̀ ń gbà. Àtẹ olówó, àtẹni tí ò lówó, àtọ méjì, àtàgbàlagbà nínú justice for Mohbad, kò sí anybody tó rí gift gbà gẹ́gẹ́ bí gift tán fún wa Joseph Alọ́ba.
Owó tí Joseph Aloba tó acquire lórí gift tó gbà lórí TikTok, according to Lagata, evidence tí Lagata mú jáde is more than a million of naira. Ní tó ṣe pé ní ẹlòmíì máa rí tó máa fi ṣe business. Ká tó wá sọ pé ní àwọn tó ń send 500 sí ẹ, tó ń send more than that sí ẹ ní every month, tá a dẹ̀ tún gbọ́ pé ní kò sí nǹkan kan tó fẹ́ fowó rà torí oúnjẹ jíjẹ múmu wọ́n ń rà fún ẹ lọ́sọ̀ọ̀sẹ̀ ni, láì ṣe pé ní òun náwó rẹ̀ sí jíjẹ múmu tí family ẹ̀ ń jẹ. Ó wá gbàgbé bó ṣe rí, ó gbàgbé ìpìlẹ̀. Nígbà táwọn kan dìde tán sọ ẹ́ dèèyàn tán, àwọn tán sọ ẹ́ dèèyàn yẹn, àwọn ló wá ń sọ dídàkudà, àwọn ló ń tẹ̀ lójúmọ́lẹ̀ nítorí pé ní wọ́n ń dúró òtítọ́, wọ́n ń wá justice fọ́mọ ẹ̀ tí ó yìn ẹ́ pé ní ìwọ ò wá justice, ọ̀tọ̀ ní motive tiẹ̀. Ẹ máa rí pé
Onílé bá a ṣe kọ́mọ́kọ́mọ́, owó ní kókó, bá a ṣe kọ́mọ́kọ́mọ́ jọ.
ẹ máa rí pé ní ìdí òkùnkùn ní ibi tí Joseph Aloba tó belong sí.
Ìjọba pàápàá.
Tá a bá wá ní pé ní ká sì tún ṣe settlement náà tá tó jẹ́ pé ní Joseph Aloba yìí náà là ń wá justice fún, instead ká máa wá justice fún Mohbad, gbogbo settlement wa náà back to back ló máa jẹ́, kò sí improvement kankan tó fẹ́ mú jáde ńbẹ̀.
Ọ̀rọ̀
Thank you, everyone.
ní bí ṣe ẹ sọ̀rọ̀. Mọ́mí bó ṣe rè.
Ah, ẹ ṣe olórí ẹbí o, mo kí gbogbo ilé o, mo kí everybody o, gbogbo àwọn tó wà lórí panelist àtàwọn tó wà ní tó ń comment. Ẹ ṣé gan ni, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀. Ọlọ́run á sọ agbára dọ̀tun o, àní ṣe lásán o.
Ọ̀rọ̀. Àmín.
Ẹ olórí ẹbí, àwọn èèyàn ti sọ̀rọ̀ lóríṣiríṣi. Kan tí mo kàn fẹ́ sọ ni pé ẹni tó wá tó ń sọ̀rọ̀ peace, wọ́n sọ̀rọ̀ dáadáa. Inú mi dẹ̀ dùn fún gbogbo àwọn tó dá wọn lóhùn pé kò sẹ́ni tí ò fẹ́ peace. Tẹ́ bá ṣàkíyèsí, justice àti peace wọ́n jọ ń rìn ni. Nǹkan tó lè mú peace wá ni pé ká rí justice, nítorí gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí, nítorí pé kálàáfíà lè wà lórílẹ̀‐èdè, kọ́kàn wa lè balẹ̀, kó tìtọ́ kó lè lékè irọ́, òun la fi ń ṣe justice. But ìgbà tó jẹ́ pé gbogbo akitiyan àwọn èèyàn wọ́n jẹ́ kó já sí pàbó, wọn ò jẹ́ kó hàn, òun ló fi ń ká àwọn èèyàn lára. Bí àwọn èèyàn dẹ̀ ṣe ti sọ, ó dáa kí àwọn èèyàn kan sọ tinú wọn, kólúkálùkù kó vent, because tó bá jẹ́ pé àwọn tó ní kán make peace pẹ̀lú yìí, number one, nínú ìṣe wọn, a rí àwòkọ́ṣe kankan pé they are ready for peace, a rí ìyípadà kankan pé they are ready for justice. Gbogbo nǹkan tá à ń rí nípasẹ̀ nǹkan tó ń ṣe ni pé bí gbogbo nǹkan ṣe máa dàrú. They are all out because of their own egoistic, because of their own self-aggrandizement. And ibi tọ́rọ̀ dé yìí, kò sí àtúnwí asán kankan mọ́ pé òòṣà bó ò lè gbè mí ní ṣe mí bó ṣe bá mi, especially nígbà tó jẹ́ pé àwọn ọlọ́rọ̀, àwọn tó dàbí pé wọ́n ń jókòó lé justice, tó ń dènà justice, àwọn tó ní ọmọ, àwọn tó lọ́rọ̀, àwọn náà ló ń bá ṣe, àwọn náà ń sọ pé gbogbo ohun tó ń ṣe ń tẹ́ wọn lọ́rùn. Bàbá Mohbad ò ready láti yà pẹ̀lú Gùrẹ́sì, wọn ò ready láti kúrò láti sọ pé nǹkan tí SAN ń ṣe kò tẹ́ àwọn lọ́rùn. So ńbo la wá ń lọ láti ọdún 2 tí a move forward, àti ẹ̀ tún wà lójú kan? Kàkà bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kéèyàn wà retarded ni, má jẹ́ ajájò rẹ̀yìn. Gbogbo ọ̀rọ̀ làwọn èèyàn ti sọ lóríṣiríṣi. Kí la tún fẹ́ ṣe táwọn èèyàn ò tíì ṣe? Pẹ̀lú pé báwọn èèyàn tún ṣì ṣe ń sọ pé kò sáwọn tó pé ọ̀nà wo, kí ló tún kù, kí ni action ta fẹ́ take? Yet náà wọ́n tún gbége dínà ẹ̀ ní àwọn tó tún fẹ́ ṣe agbátẹrù pé ká tún move forward, wọ́n tún ṣì ń ra àràbù fún wọn ni. Ńbo la wá ń lọ? Èyí tó tún wá ká mi lára jù, olórí ẹbí, ni pé báwo ni bàbá Mohbad ṣe máa jáde àtàwọn àti àbúrò wọn, bẹ́ẹ̀ gbọ́n wọn, Mr. Muiwa, Lẹ́yìn tán Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti sọ fún yín pé kẹ́ dá autopsy àti toxicology, kẹ́ dá wọn, tẹ́ wá lọ ṣe, tẹ́ wá padà lọ bá ní November of last year, tẹ́ tún wá ń kọ lẹ́tà wípé ẹ ti lọ ṣe, owó yẹn kó dá padà fún yín, tó wá fún yín lówó, ẹ wá padà lọ. Ẹ̀yin dẹ̀ ń jáde pé àwọn kan fọmọ gbowó táwọn public ti dáwó fún yín, tẹ́ni dẹ̀ sọ pé kẹ́ má lọ gbowó lọ́wọ́ public, tẹ́ tún wá padà lọ ṣẹ̀ lọ bá, tó jẹ́ pé látìgbà tẹ́ ẹ ti ṣe autopsy, tẹ́ ẹ ti gba result sọ́wọ́, tí ò bá sí ariwo àwọn aráàlú, ẹ dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ ń wò. Kí ni nǹkan tó wá tẹ̀yìn autopsy náà jáde? Àárín nǹkan kan mú jáde. Toxicology, àárín nǹkan kan mú jáde. Ẹ wá ń pariwo DNA. Sọ̀rọ̀ DNA òun ló pa Mohbad ni? Gbogbo àwọn tó ń wà nulẹ̀, ẹ kọ lẹ́tà kẹ́ lọ sọ fún Attorney General
Ẹ jẹ́ bá power tap now.
Tẹ̀sẹ̀ ló ń bá nísìn pé kó gbé àwọn kan, kó gbé Prime Boy. Ẹ kọ lẹ́tà sí wọn pé kán gbé gbogbo àwọn kan, máa yín gbé gbogbo àwọn 15, kẹ́ prosecute wọn. A kàn ń fi irọ́, wọ́n fi irọ́ pa irọ́, wọ́n fi irọ́ bo irọ́ mọ́lẹ̀. Ìjọ́ wo la fẹ́ bọ́nú ilé yìí? Ẹ dẹ̀ jókòó, àwọn aráàlú abíamọ, wọn ò dẹ̀ lọ́sàn-án, wọn ò lóru.
Ẹ gift wa, ẹ gift wa, ẹ power tap kò dáa.
Àwọn èèyàn máa jáde, à lọ farapamọ́ síbì kan. À máa sọ pé à ń fẹ́ justice, ẹ̀yin dẹ̀ jókòó síbì kan, ẹ̀ ń lépa owó kiri, ẹ dẹ̀ tún ba àwọn kan jẹ́, ẹ̀ ń ra Àràbù fún wọn. Àwọn tó ń sòótọ́ ọ̀rọ̀, tó bá ti lọ sí platform kan, báwọn kan tún ṣe máa lọ bà wọ́n jẹ́ níbẹ̀ náà máa wá káàkiri. Ìjọ́ wo la fẹ́ sinmi ogun? Mohbad nìkan kọ́ ló ní the justice nílùú yẹn. There is a lot of people tó ń pòǹgbẹ fún justice. There is a lot of people tébi ń pa, tó ń wẹ́n tó máa ràn wọ́n lọ́wọ́. Kò sí ijọ́ tẹ máa ṣí TikTok ni tẹ́ ẹ̀ ní rí oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ pé tẹ bá wò wọ́n láì tiẹ̀ tí gbọ́n tán fẹ́ sọ, omi á máa jábọ́ lójú yín ni. Ẹ̀yin wá rí àwọn abiyamọ tán ṣúgbà yín tán lọ́sàn-án tán lóru, ẹ wá ń ṣe yán bí ọkà. Kí ló wà nínú òtítọ́ ọ̀rọ̀ tí wọ́n lè sọ tẹ́ ẹ̀ ń fi irọ́ bo irọ́? Up to today, ẹ sọ fún wa pé ọmọ yín tó lóyún wọ́n pa àbúrò òun, nǹkan báyìí ni nǹkan tó tún sọ fún yín, ẹni báyìí ló sọ fún òun. Àwọn tó hàn sínú ilé lẹ wá ń go after ẹ̀. Báwo la ṣe fẹ́ get justice in this way? Báwo la ṣe fẹ́ get justice? Àwọn olóyè, àwọn ọlọ́gbọ́n, wọ́n ti sọ̀rọ̀ lóríṣiríṣi, wọ́n ti gbé ọgbọ́n kalẹ̀, wọ́n gbé ìmọ̀ kalẹ̀. Àwọn tó ń fẹ́ kí nǹkan bàjẹ́, àwọn Làgàtà, àwọn Mr Andy tó ń fẹ́ kí nǹkan bàjẹ́, tó ń pa nǹkan mọ́nú pé àwọn fáwọn people lórí ọ̀fẹ́ àkúkú níra wa sínú tẹ́lẹ̀, àbára wa jà, àní à hate ara wa tẹ́lẹ̀ ká tó dénú justice, tá a dẹ̀ mọ́ra wa rí tẹ́lẹ̀, tá a wá di one family, tá a wá ń wá àràbù fólúkálùkù. Ẹni tó bá ti rí pé ọ̀nà tó yẹ ká tọ̀ ní ẹ̀ dìde fún. Kí la fẹ́ gbà nú ẹ̀? Bàbá Mohbad tó wá ń tìtorí ẹ̀jà ẹ̀ jáde kẹ́ pa àwọn èèyàn lẹ́nu mọ́ pé ẹjọ́ ẹ ó tó gẹ́. Tẹ bá mọ̀ pé ìjà lẹ́fẹ́ máa jà, ẹjọ́ ẹ jẹ́ ẹ yọ mí kúrò ń bẹ̀. Justice lẹ́fẹ́ wá fún mi, ìjà lẹ́ ń jà, ìjà yóò ìjà ò dọ́là, orúkọ ló ń sọ ní ẹjọ́ ẹ yọ mí kúrò ń bẹ̀. Peace ni mo fẹ́. Ẹ̀yin la kọ́kọ́ wá bá níwájú tẹ̀ ń kọrin egbe ewédú, ẹ̀ ń kọrin pátá pupa. Up till now, bàbá Mohbad, ẹ̀ ń sọ pé ẹ̀ ń wá justice. Ẹ̀ pé Yomi Fabiyi torí Ọlọ́run, ẹ pé kẹ lù lọ́gọ̀ọ́ ẹnu kó tiẹ̀ jórí fóònù, ẹ pé ẹ yín pé gbogbo iṣẹ́ tó ń ṣe ẹ rí.
Mọ̀mí Adéwùmí, ẹ ṣé gan.
Ó lọ sùn sórí grass pẹ̀lú àwọn abiyamọ níjọ́ 2, níjọ́ 3.
Ẹ jẹ́ bá a power tap.
Wọ́n jáde, wọ́n lọ ṣe protest lọ́ndì 11. Up to today, kàkà bẹ́ẹ̀, oríṣiríṣi orúkọ náà ń pè wọ́n. Làgàtà, oríṣiríṣi orúkọ náà ń pè wọ́n. Ọ̀dọ̀ beneficiary tán tún lọ, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Níbo là ń lọ tá a bọ́kọ̀? Báwo la ṣe fẹ́ gba justice? Báwo la ṣe fẹ́ ní peace táwọn èèyàn lọ́sàn-án wọn lóru látàárọ̀ ṣúlẹ̀ ní láì ṣe páàníṣẹ́ tẹ wá fi àtàmọ́ tẹ fi ń wá àtàmọ́? Báwọn èèyàn ṣe sọ, olórí ẹbí a sọ pé a fẹ́ justice, a fẹ́ justice, bọ́ gbogbo nǹkan tá à ń rí, ṣé bàbá Mohbad, ṣé wọ́n ready láti jáwọ́?
Gbogbo àwọn tó ń gbà wọ́n nímọ̀ràn pé àwọn eléyìí wọn ò lè jẹ́ kẹ́ rí justice gbà, ṣé wọ́n ready láti ṣe needful? Ṣé wọ́n ready? Because the truth of the matter ni pé yes, our public á ní right láti jà on our own, but ẹni tá à ń torí ẹ̀jà ń kọ́ tí wọ́n cooperate pẹ̀lú wa, báwo ni justice yẹn ṣe fẹ́ easy láti gbà á? Tí ọmọ tí yín wà ń bẹ̀ tẹ́ ẹ̀ dárúkọ Àdúrà, àwọn tó ń gbé yín mọ́ra tẹ́ ẹ sọ pé ẹjọ́ ń jà fún justice lọ́dọ̀ tiyín, tó ń dárúkọ Àdúrà, tó ń shield àwọn tiyín, tó ń bà àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ìjọ́ wo la fẹ́ bọ́kọ̀? Ìjọ́ wo la fẹ́ sòótọ́ ọ̀rọ̀? Tẹkàn ń lo orí eléyìí tẹ́ fi ń gba eléyìí, tẹ̀dẹ̀ lẹ́ẹ̀ wá justice. Ìyàwó yín tó ní ẹ̀yin lẹni kọ́ èèyàn lọ pa ọmọ yín, tẹ́ fi sílẹ̀, tẹ́ ẹ̀ forúkọ tiẹ̀ sínú petition, tẹ́ ẹ̀ forúkọ Prime Boy sí, ṣọ́nà àti gba justice lélẹ̀? Tẹ́ ẹ̀ ń lépa owó káàkiri, ẹ̀ ń lépa nǹkan ara. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ justice, ẹ come out simple and straightforward that you are tired. Everybody will go and rest. Àwọn tó bá dẹ̀ ṣe mọ̀ pé àwọn sì fẹ́ máa jà lọ, wọ́n á máa jà lọ, wọ́n á mọ̀ pọ́wọ́ yín ò sínú ẹ̀ rárá. But gbogbo nǹkan tá à ń rí sìn pẹ̀lú gbogbo akitiyan àwọn èèyàn pé a sì ń sọ lọ́nà àdákẹ́, Ọlọ́run nìkan là ń bẹ̀ báyìí. Ọlọ́run nìkan òun ni ọba arínúròde, olùmọ̀ràn kan, òun ló lè san ẹ̀san rere fún gbogbo àwọn tó ń sì dúró. Ṣé olórí ẹbí ò ní nǹkan míì tán fẹ́ jà fún ni? Ṣáwọn èèyàn ò ní nǹkan míì tán fẹ́ sọ ni? Ọ̀pọ̀lọpọ̀ náà ń ṣàárẹ̀ ọkàn, náà ń ṣàárẹ̀ ara, tí wọn ọ̀rẹ́ ni ràn wọ́n lọ́wọ́ tó ń wá tọ́rọ̀ Mohbad ò jẹ́ ká rójú ráyè wọn. Ìjọ́ ò la fẹ́ gbọ́ tiwọn? Ìjọ́ ò la fẹ́ bá wọn dá sí i? Mo wo obìnrin kan lánàá lórí TikTok, olórí ẹbí, ó gbọ́mọ yẹn dání, ọmọ ọdún 3 ni. Ó ní látìgbà táwọn ti bí, kò lè rìn, kò lè sọ̀rọ̀, ọrùn ẹ̀ ò dúró, ló ń rawọ́ ẹ̀bẹ̀. Ẹ jọ, ṣerú àwọn báyìí, ṣé wọn ò nídìí assistant public ni? So many like that. Even àwọn tó ń rọ lápá, tó ń rọ lẹ́sẹ̀, so many là ń rí, wọ́n tún sì ń ṣiṣẹ́. Wọn ò lápá, wọn ò lẹ́sẹ̀, ìkan èyí tó kù tọ́lọ́run fún wọn, wọ́n tún ń lò ó. Ẹ̀yin wá lápá, ẹlẹ́sẹ̀, ẹlẹ́nu, ẹ̀ lórí ọ̀fẹ́ yẹn dáadáa.
Vaboni. Thank you, Vaboni.
Ọlọ́run ò ní jẹ́ kí a rí àyípadà burúkú o. Ọlọ́run ò ní dẹ̀gbà àláfíà gbogbo wa. Bàbá Mohbad, ẹ ti tọ́ ìwòtà àláfíà everybody. Gbogbo àwọn tó nífẹ̀ẹ́ yín, ẹ ti yí ojú wọn padà sí yín because ẹ̀rọ òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ ẹ lè sọ. Àwọn ọmọ yín wà ńbẹ̀, ìyàwó yín wà ńbẹ̀, ẹ kọ́kọ́ forúkọ wọn ṣáájú kí tiyín náà wà ńbẹ̀ pé èmi náà débẹ̀ o, ẹ pè mí, màá wá jẹ́rìí. Ẹ rẹ́jẹ̀ ẹ tẹ́ni tó ń sọ pé ẹ rẹ́jẹ̀. Ọmọ yín pè yín, ẹ sọ pé ọmọ yín ló ti kọ́kọ́ pè yín for several months, táwọn èèyàn dẹ̀ ń jà lọ. Ńbo la wá ń lọ up to today? Kí la wá ń jà fún? Tẹ́yìn tẹ́ nìkan tẹ́ bá lè jáde kẹ́ sòótọ́ ọ̀rọ̀ nígbà tí Darosha wà ńbẹ̀ tó ẹ̀ ń bá àmú ẹ̀ tó ń parọ́ pé Àdúrà ni, Àdúrà ọmọ yín jáde, ó ń sọ pé àwọn ọmọ mi náà wà ńbẹ̀ nígbà táwọn ẹ̀ ń bá àmú ẹ̀, àwọn daddy náà ní káwọn lọ sín. Ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ ń wò, ẹ̀ẹ́dẹ̀ pariwo gbogbo àgbáyé. Wọ́n tún gbé ọmọ yẹn yín lẹ́tún lọ gbà á lẹ̀ pẹ̀lú àwọn lọ́ọ̀yà. Ẹ wá ní lọ́ọ̀yà ń ṣiṣẹ́, lọ́ọ̀yà tí gbogbo àgbáyé dáwó fún, hard earned money àwọn èèyàn. Àwọn tí yín wá ń sọ pé èèlò náà dá, token ni wọ́n dá. Kán lọ jí token yẹn lọ́jà, kán lọ, àwọn tó ní token làwọn èèyàn dá, kán lọ jí token yẹn lọ́jà, kán mọ bó ṣe ń rí, kán ṣẹ̀ tó wá mọ̀ bóyá token ni àbí token kan nínú òjò, nínú ẹ̀rùn. Even àwọn tó wà ní Nàìjíríà, bí owó Nàìjíríà ò ṣe ní value tó, kẹ́nìkan máa ní token náà dá, àsìpẹ́ ṣiṣẹ́ pamọ́ sí wọn lọ́wọ́. So gbogbo ẹ̀ láti rí, olórí ẹbí.
All right.
Ọlọ́run ló ṣì ń propel wa o.
Ẹ ṣé gan.
Ọlọ́run tó wá fi yín, tó fi yín ṣe umbrella, tó fi yín ṣe aṣáájú, ẹ̀ ní dèrò ẹ̀yìn, ẹ̀ ní fọwọ́, ẹ̀ ní mọ bójú ọmọ yín o.
Àmín.
Lágbára Ọlọ́run, bó ti wù kẹ́ pẹ́ láyé tó, gbogbo wa báyìí, àwọn ọmọ wa náà máa gbẹ̀yìn wa sí rere.
Àmín.
Àní fẹ́ ru wa ṣàárù lágbára Ọlọ́run. Ọpọlọ wa ò ní dàrú, àárí náà àrílò, àárí jẹ, àárí mu. Èyí tó kù kọ́dún ìfi parí, àní bọ́ báyé fọwọ́ tì o, àní bọ́dún lọ, àní tẹ aṣọ ọ̀kà mọ́lẹ̀ o. Ọlọ́run á gbé gbogbo wa lọ síbi tó dáa lágbára Ọlọ́run. Àárí justice gba ọ̀nà bí tá a máa rí gbà, òun ni gbogbo wa là ń lépa ẹ̀, àmọ́ but Ọlọ́run kò tọ́ wa sọ́nà. Ọlọ́run kò fi gbogbo wa lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ ṣé, àdúpẹ́ sà, ẹ máa bí tó lọ.
All right. Thank you. Yeah, ẹ ṣé gan. Thank you for everybody. Thank you God very much. We really appreciate you all.
Gbogbo contribution yín ló wà excellence, ló ṣẹ̀tì máa mọ́kàn, ló mẹ́ẹ̀lẹ́ ń bẹ̀, ó ṣẹ̀tì máa mọ́kàn. So àní rí jù báyìí lọ lónìí. Kid Boss, do you have anything to say kí n tó máa lọ?
Faboni, thank you. God bless you for the gift, Faboni.
Vaboni, thank you for the money gun. Mọ̀mí Adéhùnmí, ẹ ṣé gan fún money gun náà as well. Ẹ fún one gift, ẹ fún one gift, ẹ power tap, ẹ ṣe everything. Kò dàbí ti tẹ́lẹ̀ mọ́, kò tiẹ̀ wúyàn lórí. Ẹ bá wa power tap. Ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ gift wa.
Eddie Love, thank you for the gift. Mommy Adewumi Ekasoma, thank you for all you do always. Thank you, everybody. God bless you.
So, bó jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, ń tọrọ lọ, ẹ máa bá a power tap, ẹ máa support wa. Àwo ló ń gbáwo nígbọ̀wọ́, táwo ò bá gbáwo nígbọ̀wọ́, àwo àtẹ àwo aya ni o, àwo aya ni o. Ọlọ́run jẹ́ ọ̀dọ́, Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká yà. Ọlá Glory. Ọlá Glory.
Call the plug for your cook Rookie touch fire, get all you need in your kitchen to cook. Rookie Touch Empire.
Irọ́ ni.
Rookie Touch Empire. Rookie Touch.
Wọ́n ní Yétúndé
Bẹ́ẹ̀ni, iná dídá, oúnjẹ sísè àti gbogbo nǹkan tó rọ̀ mọ́ pátápátá ló ti dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin caterer, chef, cook àti ìyàwó létí ò fẹ́ kí wọ́n fi oúnjẹ gbọ́kọ̀ òun lọ látàrí àwọn èròjà ilé ìdáná lọ́kọ̀.
aya Kazeem drag beneficiary. Ìyẹn náà kún dáńtọ́.
Èmi náà rí comment yẹn, wọ́n ló ń drag onílé lọ́wọ́.
Tó lè mú iná dídá dìrọ̀rùn bíi blender, air fryer, apẹ̀rẹ̀, rice cooker, commercial pressure cooker, juice blender, multifunctional rice cooker, ẹ̀rọ tá a fi ń gúnyán níṣẹ́jú àyá tí kò nílò pé a ṣẹ̀ṣẹ̀ ń wá odó kiri, ìyẹn yam pounder, sets of 30 pots.
Irú wọn pọ̀ ń tà, wọn ò ní gbọ́ràn bọ̀rọ̀.
Yálà èyí tí ẹ lè fi ṣètò serve yourself ni àbí èyí tí caterer máa lò níbi ayẹyẹ, kitchen utensils àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ Rukitex Empire nìkan lẹ ti lè rí gbogbo àwọn nǹkan wọ̀nyí rà lówó tí ò Gani lára rárá. Wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ níbi káta àwọn tó lálòpẹ́ ọ̀gá ni wọ́n.
Nǹkan tọ́mọ̀ ṣe náà nìyẹn.
Wọ́n wà ní Unit 10, Brookfield Enterprise Center, Rosfield Avenue, Jobstown, Tallaght GHC, Dublin TP80, Ireland, Republic of Ireland.
Andy, a máa cash up.
Website wọn ní www.rukitexempire.com. Ẹ lè tún lè kàn sí wọn látòrí email rukitex2020@gmail.com. Ẹ lè pè wọ́n tàbí WhatsApp +353 892527261. Wọ́n wà lórí Facebook, Rukitex Aluminium Cookware, Instagram, Rukitex, TikTok, Rukitex 1. Rukitex Empire, iná dídá ti dìrọ̀rùn gbáà.
All right. So bóyá jẹ́ nìyẹn, máa rí yín. Ṣé gbọ́, mo kí everybody, ẹ ṣé gan. Ẹ jẹ́ kí Ẹ jẹ́ máa lọ bí iṣẹ́.
All right, sir. Ó dàbọ̀, sir.
Ó dàárọ̀.
Ó dàárọ̀. Ó dàárọ̀.